Becoming too scary. Kọ́láyẹmí. Kọ́láyẹmí.
Option méjì ló ní, bí a kò di bonnet àbí kò wọnú mọ́tò ká ṣe mú kan méjì.
Ṣé ẹni ẹrin ejò, ṣé ìwọ́de ejò tí ẹ kọ́ ìjọba lákàn?
Mi mọ nǹkan tá a fẹ́ ṣe sí o.
Yé yé, wọ́n ti dé o, wọ́n ti padà dé o, wọ́n dé o.